Aláròye máa wí o.
Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ òṣìṣẹ́ EFCC méjì, èyí lohun tí wọ́n ṣe. Àbẹ́dẹ́ ò sí fọ́mọ olè tó jíbọn ọlọ́pàá gbé, bí wọ́n bá mú ẹ̀wọ̀n ni. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí fáwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, ìyẹn Economic and Financial Crimes Commission EFCC, tí wọ́n bá nídìí ìwà ìbàjẹ́ tó fẹ́rẹ̀ẹ́ burú ju tàwọn táwọn náà ń mú lọ. Ní báyìí, ọ̀gá àgbà àjọ náà, Ọ̀gbẹ́ni Ọlá Olùkóyèdé, ti gba aṣọ iṣẹ́ lọ́rùn àwọn méjèèjì. Ó ní kí wọ́n máa lọ sílé wọn pẹ̀lú bí wọ́n ṣe ká ìwà ìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Àìpẹ́ yìí ni Olùkóyèdé sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lásìkò ètò pàtàkì ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹfà rẹ̀ tó wáyé nílùú Àbújá lọ́sẹ̀ yìí. Aláròyé gbọ́ pé ọ̀gá àgbà náà sọ pé ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn lòún gbaṣẹ́ lọ́wọ́ méjì lára àwọn òṣìṣẹ́ àjọ náà kan tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Ó fi kún un pé ìjìyà ńlá ló máa wà fáwọn òṣìṣẹ́ àjọ yìí tí wọ́n bá hùwà pálapàla. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní onírúurú àtúnṣe àti àtúntò là ń ṣe sí àjọ náà lọ́wọ́ báyìí o. Àìpẹ́ yìí ni mo gbaṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ yìí méjì kan, wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n ni. Àwa là ń mú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo lórílẹ̀‐èdè yìí. Kò yẹ kí wọ́n bá wa nídìí ìwà ìbàjẹ́ tàbí ìwà pálapàla rárá. Kì í ṣe pé a gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá yìí nìkan, a máa bá wọn ṣẹjọ́ ni, a sì máa fìyà ńlá jẹ àwọn tí wọ́n bá ṣẹ̀ sófin ìlú. Kì í ṣe ohun tó dáa kí wọ́n máa bá àwọn òṣìṣẹ́ wa nídìí ìwà ọ̀daràn rárá. Kì í ṣe ohun tó dáa bí òṣìṣẹ́ wa kò bá lè lẹ́nu ọ̀rọ̀ níta gbangba o. Ó yẹ kí wọ́n lè fọwọ́ gbáyà níta gbangba pé àwọn kò lọ́wọ́ nínú ìwà pálapàla láàrin ìlú lásìkò tí àwọn ń ṣiṣẹ́ ìjọba lọ́wọ́. Fún àpẹẹrẹ, èmi lè fọwọ́ gbáyà níta gbangba pé mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ aráàlú kankan látìgbà tí mo ti ń ṣiṣẹ́ ìlú o. Bàbá rí ẹnìkan tó ti fún mi lówó rí, ẹni kìtọ̀ ń bọ́ síta gbangba láti wá sọ ọ́. Kò ṣẹlẹ̀ rí, bẹ́ẹ̀ ni kò ní wáyé láyé. A gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti ja ìjà náà ni. Bàbá wa rí òṣìṣẹ́ kan tí kò ṣetán láti fọ ìlú mọ́, a jẹ́ pé a máa lè dànù ni. Lóòótọ́ kò sí bá a ṣe máa rìn kí orí má mì o. Àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kọ̀ọ̀kan máa wà láàrin wa, ṣùgbọ́n tá a bá ti ń rí wọn, a máa máa lé wọn dànù ni. Bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà àwọn EFCC ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.